Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé o. Mo kẹ́yìn olólùfẹ́ mi, a kú dédé àsìkò yìí. Ẹ dẹ̀ káàbọ̀ sórí ètò wa, Ẹgbà Yíyẹ̀wò, ẹ bá wa dá sí i. Ẹ̀yin ènìyàn mi, fídíò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ lórí ayélujára tí àwọn ènìyàn ń sọ̀rọ̀ lé lórí, òun ni mo mú wá o, pé kí ẹ̀yin olólùfẹ́ wa tẹ wà lórí ìkànnì wa, kẹ́yìn náà bá wa wò ó, kẹ́ bá wa dá sí i.
Ẹgbẹ́ ẹgbẹ́ fi mí trend. Saheed Òṣùpá, ṣé mọ̀ ń gbọ́ bá ara wọn ní mí ni? Ọbàtálá ló ń gbẹ́kùn mi, bó bá tiẹ̀ jẹ́ jápà lẹ́yìn gbé síkùn. Mo rò pé orin ló ń bẹ níbẹ̀ ni ń gbé ká máa jọ, kájọ máa ṣe copyright, kájọ máa yọ, ká máa yọ lọ àti bàbá àtọmọ. Ẹ tẹ́ bá ti dàmí mọ́mọ́tọ́, ẹyọ tí ń sọ́tọ̀, káyọ̀ tí ń sọ́tọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ bá tiẹ̀ lọ, má yọ bátìrì mi lọ. Ṣé gbọ́? Did you hear me please? Saheed Òṣùpá, Pasuma ò ṣe bẹ́ẹ̀. Bá ṣe ń yọ lọ́dọ̀ yín la yọ lọ́dọ̀ Pasuma. Mo yọ bíi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́dọ̀ Pasuma káàkiri, wọn ò ṣe bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé Balaji ṣe ṣe bẹ́ẹ̀ kọ́, ẹ ti fuck up. 4 plus 4 na fuck up. Ẹ ti fuck up jàre. Ẹ̀yin tá ẹ̀yin tẹ́ ní ta ní ká dá ìmọ̀ bàbà tọ́ sẹ́yìn ni daddy mi ni. I don't know my surname. Ṣé yes na mi mọ daddy mi, àwọn pé yín daddy nsìn. Ẹ̀yin fans mi, number one, the song I drop, Ijó Ṣàkóṣàkó, the title is not your title. Àwa lọmọ ṣàkóṣàkó wọ́n á nìyẹn tú òjú pé chorus wà nù orin, ẹ bridge wà nù orin, hook wà nù orin, verse wà nù orin. Ẹ jọ ní just bridge. I only use Èmi lọkùnrin mẹ́ta in that bridge, then I don't use your beat. I'm in pain. Kílẹ̀tẹ̀ fi ní kọ́ lọ yẹ orin mi tí mò ń dúró dowó ẹ̀. Ẹ wá ní kọ́ they should take it down. Ta ni distributor yín? Okay, now my distributor now dey tell me now say una don take that song down. Mo wá lọ wo orí Spotify mi, I check it myself, mi ò rí orin. Ṣé ń bẹ́ ni àbí kọ́ bẹ́ẹ̀ yín? Tẹ bá ti ń ṣe bẹ́ẹ̀, ẹ stop ṣe bẹ́ẹ̀ o. Ah, a gbọ́dọ̀ máa ṣòye lára yín o. So ìjàpá lẹ gbé síkùn, kò kí ń ṣorin. Mo kàn rò pé ikùn aláyé. Ẹ fans mi, ṣe ilé ayé yìí, àwọn èèyàn ń fẹ́ kéèyàn ṣoríire. Jẹ̀sí ṣe success don dey enter your way, dem go wan block your way, but dem no fit block my way. Ṣé ẹ rí this song, Ijó Ṣàkúṣàkù, e dey among 10 song tí mo fi yáwó ní last 2 years. Orin yẹn tí wàá wà nínú orin tí mo fi yáwó ẹ̀hàn káà tó máa ń forin yáwó. Ọ̀ dey play, ìjókòó síbẹ̀. Àwa ń fi orin tá a kọ, a máa fi ń yáwó. Òun ni mo ṣe ń kọrin lójoojúmọ́ ìgbà tí mo gbọ́n. So náà ní ìta ló fẹ́ sọ padà inside 10 song tí mo fi yáwó, you say make dem take one song down, ìyẹn Ijó Ṣàkúṣàkù. Now ta ló fẹ́ sọ gbèsè yẹn? Ẹ sọ̀rọ̀. Music Spotify, ẹ bá a dá sí. Ṣé kò sí lọ́ọ̀yà ń bẹ̀? Kò sí. Ẹ understand, don't worry, I don't use your beat. Ẹ̀yin fans mi, ẹ sọ fún àgbà, àgbà tí ó bá gbà ó máa dàgbà yà. Àgbàlagbà tó ń ṣe lágbàlagbà tí wọn fẹ́ kí ọmọ inú wọn kọjá wá ń fẹ́ yí kwánú. Àgbàlagbà tó ṣe lágbàlagbà tí ó fẹ́ kọ́mọ inú ẹ̀ jẹun, bí ó bá jẹ́ kọ́mọ inú ẹ̀ jẹun, ọmọ inú ẹ̀ yí kwánú ẹ̀ ẹ̀ ní pẹ́ yí kwánú. Ta ló ní kẹ́ yó? Mo máa pe lọ́ọ̀yà àgbò máa ra lọ́ máa pàdé kóòtù o. Ta ni? Who is your distributor? Why did you remove my song? I only use bridge, four line inside 100 bars. In your bars, I only use four bars. Full song, èmi ni mo write here. Èmi kan ẹjẹ tí kò gbọ́ kankan à. Ẹjọ ẹjọ tó lọ, èmi lọkùnrin mẹ́ta yẹn, mo kàn rọra yọ ni nínú pátá yẹn. Ṣé ẹ fẹ́ káwọn ọmọ kéékèèké kan máa fi ń ṣe motivation ni, kan fi ń gòkè? Tó bá rí bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ o. Aláǹsẹ̀ yọkúyọ, ẹ̀yin fans mi, ẹ̀yọ́ ṣe Spotify náà, ìyẹn Apple Music ni mo ní pé dandan nǹkan mọ́ ti jó ṣàkúṣàkú o. Àti jó ṣàkúṣàkú ká tó jó àmà piano ó dáadó zazo. I'm the new born fella, èmi kan o. Ẹ̀ṣẹ̀ Slim kò gbọ́ kankan. Ẹ jọ, ṣé mo ẹ̀ṣẹ̀ wá fi èmi lọkùnrin mẹ́ta ọkọ ìyàwó mi? Holy bridge, I only use bridge nínú orin Paso Saheed Òṣùpá.
Bíríìjì ni mo lò lónú orin Saheed Òṣùpá o. Wọ́n fẹ́ jára wọ̀ mi. Àwọn pátá tí mo kọ sẹ́yìn yẹn kọ sẹ́yìn lẹ́ni beat ni. Kẹ́ni má ní nìyẹn o, ajẹ̀gbíjẹ̀ karahun. Ìjàpá, ẹ wò, ẹ wò, tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ stop ẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹn lẹ. Ẹ̀yin fans mi, I swear to God who made me, no wetin pain me pass. The song don reach 2 years now. Na EP, na inside EP the song dey. Ijó Ṣàkúṣàkù, Shaolin Temple, normal mo fi ń gba show. Time tí Apple Music, Spotify wan drop money, ẹ̀yọ ẹ ṣe láhùn báyìí, ajẹ̀gbíjẹ̀ karahun ẹ, ìjàpá ni ó láhùn. Òṣùpá, Òṣùpá, ẹ lè jára wọ̀ mí o. Ẹ ògo lèmi náà. Mo fọ́ fún yín ni, mo love fún yín ni mo. I use your lyrics, I use your, it's not about your pattern. Ẹ ìgbẹ́ ni mo yọ, ẹ wá ní kọ́ yọ. Pasuma ò ṣe bẹ́ẹ̀. Pasuma Wonder ó ṣe wonder. Alhaji ò ṣe bẹ́ẹ̀. Ẹ mo yọ gbẹ́yìn, ẹ rán mi létí gbẹ́yìn. Tọ́lọ́run bá ṣàánú mi ju báyìí lọ, màá fún yóò fáráyé o, màá fowó dábìrà fáráyé o. Zẹ̀kọ́ tó sẹ́rí, ẹ̀yin fans mi, wọ́n tún ti yọ wọn lámòjú kúrò. Ẹ́ Alhamdulilayi for everything. Me sef, I go big. Èmi náà máa pé 90, 120. Táwọn ọmọ kéékèèké, they go use my song, my lyrics, my pattern, they motivate theirself, they drop it. Ẹ̀yin fans mi, mo lọ yọ ni o lọ́dọ̀ àlàyé mi Saheed Òṣùpá. Ijó Ṣàkúṣàkù tí mo yọ, I drop ijó Ṣàkúṣàkù. It's not copyright. Mo yọnu lámbà wọn ni. Èmi lọkùnrin mẹ́ta, ọkọ ìyàwó mi, mo ń ṣojúṣe nínú ilé mi ò déédéé. Ajé mi ò gọrú ẹ̀rí kọ́lọ́ máa bayọ̀ mi jẹ́ ni. Wọ́n ti yọ distributor, wọ́n ti yọ orin yẹn sọnù. Àsìkò tó yẹ kó rin mowó wá láti ọdún yẹn yọ o. After 2 years lè wá.
Special announcement. Wọ́n ní kò ní tóbi, wọ́n ní bóyá ìjàpá ni mo gbé sínú ẹ̀. Special announcement. Ìkà ló wà ní ìkà àti tẹ̀gbẹ̀lẹ̀kùn bọ́mọ tí ó gbọ̀n ọmọ tó yẹ. Ìkà ló wà lóyè. Apá kan orin, apá kan ìkà, apá kan ojú àánú, ọ̀dọ̀ mẹ́ta ló pín sí. Ikú bàbá Akíìmù, ìkà bàbá Sùlíà. Ohun tó o bá ṣe ló gbà, bàbá yé wá ń dé. Ó gbọ́, ìbá ní ikú bàbá Akíìmù, ẹ sọ pé ìkà bàbá Sùlíà, ikú bàbá Akíìmù. Ohun tó o bá ṣe ló gbà, bàbá yé wá ń dé.
Kò sí káànú orúkọ yín o. Èmi gangan nìkan, ẹ má lọ wáyìn mi, àjọ máa wọ́n mọ̀ ara wa ni o. Kò sí káànú orúkọ yín. Èmi gangan nìkan, ojú kọ́ ni kí ọkọ̀ gangan ni o. Ẹ̀yin lè gbé káàsì kú káwá, gbé káàsì ojú ká, gbé sọ́kọ̀, gbé sápá, ìgbé gbogbo kọ̀ọ̀kan mi kan, èmi gangan ni.
Àwọn èèyàn ni wọ́n ráyè, wọ́n rí àyè láti máa bá ẹ to ẹjọ́, láti máa rojọ́ pé nǹkan báyìí kìíní kan. Wọn ò nídìí àti rojọ́ kankan. The only thing tèmi fẹ́ sọ fún ẹ, kì í ṣe àbá o, mo pa láṣẹ ni. Portable, tílẹ̀ ọ̀la bá máa mọ́, apology video ó gbọ́dọ̀ jáde. Apology video gbọ́dọ̀ jáde fún Dr. King Òṣùpá Saheed. Apology video lẹ́sẹ̀kẹsẹ̀ ó gbọ́dọ̀ jáde. Kì í ṣe pé ó máa ṣe apology video yẹn, ó máa kàn ṣe ní wàá ṣe fídíò yẹn, wàá gbé kámẹ́rà síwájú, wàá dọ̀bálẹ̀, wàá dọ̀bálẹ̀, wàá káwọ́ ẹ sókè, wàá ní, "À, ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú, ẹ fídíò tí mo ṣe yẹn, mo ti lọ delete ẹ̀." Mi ò ní ìdá àti bẹ́ẹ̀ rojọ́ kọ̀ọ̀kan. Tílẹ̀ bá ti mọ́, apology video láti ọ̀dọ̀ ẹ. 24 hours péré ni mo fún ẹ. Tílẹ̀ bá ti mọ́ báyìí, apology video lọ ṣe, kó dárúkọ wọn, kó ní, "Ẹ má bínú sà, ẹ má bínú sà," kó gbé fídíò síwájú, kó dọ̀bálẹ̀ nínú fídíò yẹn, kó wá post ẹ̀. Ṣùgbọ́n.
Hello Ìjẹ̀bú ẹ̀gbọ́n, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò kàn yín o. Ó ti yé yín, kò kàn yín o. Ọ̀rọ̀ tó màtá tó wà nílẹ̀ yìí ò tí kàn yín o. Tẹ́nẹ̀ ń dábàá ń pé ẹ pa láṣẹ. Ẹ má worry, ẹ ti gbà pé kọ́ba ni mí ni. Ẹ mọ̀ kọ́ tá à ń ṣe o, kò kàn yín o. Ó ti yé yín.
Dárútú dárútú lẹ̀. Ẹ̀yin tó ẹ̀kẹ́ tí ẹ̀ sọ pé ó yá, àlàyé, ẹ má bínú, ọmọ ìyọmọ yín ni o. Ẹ tún fẹ́ fi kún ni, ẹ fẹ́ dákun ni. Ẹ mọ̀ kan tá à ń ṣe, ẹ ṣá mọ̀ pé mi ò gbàgbó. Ẹ ṣá mọ̀ pé à ń kan mọ́ ti gé tí mi lọ, mi gbọ́ ọkàn ọ̀rọ̀ owó nìkan ló bá mi o. Ẹ̀gbọ́n, mi ò gba ṣíṣí lọ́wọ́ yín rí o. Ṣíṣí yín yóò jábọ́ sí mi lọ́wọ́ rí ẹ láhùn. Ẹ̀gbọ́n mi ò, ẹ ṣá mọ̀ pé mi ò gbọ́ báyìí mo jẹ lára yín, máa expect báyìí gé sílè kan àbí eyín kan tiẹ̀ ti bọ́lẹ̀ lára yín rí, màá sì fi hàn expect yín. Ẹ yọrí, ẹ tẹ orí náà, advice náà lẹ̀ ń fún mi. No be today musician sí musician ti ń ta síra wọn, ti wọnú ara wọn. Ìyẹn ò ní kọ́ pà kan fún kan. Gbogbo wa jọ ní fans ni. Ẹ lè pa olórin kan fún kan. Hip hop dẹ̀ lèmi ń kọ́ o. Ẹ lè pa mí o, kọ́kọ́ gbọ́dọ̀ ṣe mí o. Bẹ́ẹ̀ ya mí lè kọ́ after God and government, torí mi fún yín blow ẹ. Látàyè àdáyé láyé tí pé kólórin máa fi ra wọn mókè, àtẹ̀gùn la máa fi mókè. Tó bá ti ta sí ẹ, tó bá ti dá mi lóhùn, ó ti mú ẹ nìyẹn, iṣẹ́ ti mú ẹ, ògùn ti mú ẹ. Àtẹ̀gùn la máa fi mókè. Yóò wá ní kẹlọ kóòtù pé kẹgbà police station lọ. Àtẹ̀gùn la máa fi mókè. That is not bullying, that is music, is business. Mi tí bu yín, mo sì ta sí yín ni, mi tí fún yín blow. Kọ́kọ́ gbọ́dọ̀ ṣe mí àgbà ni. Ẹ wá, àtẹ̀gùn la máa fi mókè. Mo ti fi mókè, ó ti lọ, mo ti wà lókè, àjọ wà lókè ẹgbẹ́ ni, òkè àjọ wà gbẹ́ ni, mi lè jábọ́. Ẹ má tẹ́tí mi ọ̀gbẹ́ni, àjọ máa wọ́n mara wa ni. Òkè lájọ wà, àjọ máa gbá sóò ni, àjọ máa mówó ni. Ẹ mo lóbi mi, mo náà tó bí mi, àjọ máa mówó ni. Èmi kan náà fans mi àbẹ́ ẹ̀ bẹ́ẹ̀. Ẹ sáà ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ jọ. Ṣé ká wọlé fún yín ni? Ṣé ká wọlé fún yín ni? À ṣe àwọn tó nílé ayé, àwọn tó nílé ayé, wọ́n dárí jì wá. Wípé invitation ni àbí?
Invitation.
No, there is Sango là ń lọ. Oya, let's go, let's go, no problem.
Ẹ pẹ́ Sango náà lọ, kò sí wàhálà.
Ẹ kà bá wà.
Lọ́wọ́ ẹ̀.
Wá fídíò mi.
Ọ̀yá, jẹ́ kí wọ́n dúró náà.
Wọ́n ní láti Ìlọrin ni, láti Ìlọrin lọ́tún wá. Lọ́tún wá bá mi ní.
Èló ló jẹ́?
Owó yìí kò bí 20 something to 30. Ó di ọdẹ ni wọ́n ní láti Ìlọrin ni pé
Want you to confirm the money so that you will not say police collect so so amount from me.
No issue, no anything. Wọ́n ní láti Ìlọrin lọ́tún wá wí pé mo ní petition pé bẹ́ẹ̀ ni àwọn ọmọọṣẹ́ mi.
Wọ́n kó gbogbo judiciary staff.
Ẹ káàbọ̀ sórí ìkànnì BBC Yorùbá. Ìlú Ìlọrin ni a wà báyìí ní olúìlú ìpínlẹ̀ Kwara. A sì wà ní ilé-ẹjọ́ Upper Area níbi tí ìgbẹ́jọ́ tí Saheed Òṣùpá tí wọ́n pe Portable Ọmọ Ọlálọ́mí ti ṣẹ̀ṣẹ̀ parí. Ní báyìí, a wà pẹ̀lú àwọn agbẹjọ́rò, wọ́n sì ṣetán láti bá wa sọ̀rọ̀. Ẹ káàárọ̀, ǹjẹ́ ẹ lè sọ orúkọ yín fún wa, ẹni tí ẹ dúró fún àti bí ìgbẹ́jọ́ ṣe lọ?
Èmi ni Chief Barrister Isaac Adébáyọ̀, S.A. Yusuf, S.A. Hussein and Abdulrasheed. Àwa la dúró fún Portable. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Saheed Òṣùpá ó kọ petition mọ́ Portable pé ó jí orin òun kọ, ó sì bà ń lórúkọ jẹ́. So àwa lọ wá gbé lọ police headquarter, wọ́n lọ arrest ẹ̀ ní Sango Ọ̀tà. Wọ́n gbé lọ police headquarter. Bàtà dédé police headquarter, wọ́n bail, wọ́n fún ní bail, àlọ́lé. Gbà tó dàárọ̀ ẹ̀, Saheed Òṣùpá wá, ọmọ yẹn dẹ̀ bẹ́ẹ̀, ó dọ̀bálẹ̀, ó bẹ́ẹ̀, ó ṣe everything. In fact, àwọn ọlọ́pàá gan bẹ́ẹ̀, ó dẹ̀ ní rárá kó òun gbà pé àfikún gbé wá court. Ìgbà tí wọ́n dẹ̀ gbé dé court sí, Ọlọ́run ṣe, court fún ní bail. Wọ́n ní kó máa lọlé, kó wá máa ṣe ìgbẹ́jọ́ láti lé. So
Lẹ́yìn eléyìí, kí wá ní ohun tó kàn?
Nǹkan tó kàn sí ni pé nǹkan tó kù sí ni pé a perfect bail ẹ̀, so yóò sì máa lọlé lágbára Ọlọ́run.
Kí ni àwọn ohun tí béèlì rẹ̀ pè fún?
Wọ́n ní chairman PMAN, Performing Musicians Association of Nigeria, Kwara branch, then ẹni tó wá nílẹ̀ ní GRA, chairman PMAN dẹ̀ ti ń bọ̀. Èmi ni lawyer ẹ̀, it's my client, mo sì pé ó ti ń bọ̀. So then GRA, a ti rí one of my clients náà tó nílẹ̀ ní GRA tó dẹ̀ ní C of O, òun náà ti ń bọ̀.
Ok, ẹ ṣé púpọ̀. Orúkọ yín àti ẹni tí ẹ dúró fún lẹ́ẹ̀kan sí.
I'm Chief Barrister Isaac Adébáyọ̀, adúró fún Portable pẹ̀lú àwọn akẹgbẹ́ mi.
Ok. Ẹ ṣé púpọ̀. Ọ̀rọ̀ láti gbọ́ lẹ́nu agbẹjọ́rò tó dúró fún Portable. Ní báyìí, a fẹ́ bá agbẹjọ́rò tí ó dúró fún Saheed Òṣùpá sọ̀rọ̀. Ẹ jẹ́ ká mọ orúkọ yín, ẹni tí ẹ dúró fún àti bí ìgbẹ́jọ́ ṣe lọ lérèfé.
Orúkọ mi ò yí padà, èmi ni amòfin Abdulkadir Adémọ́lá Abọ́lájí Àjàsà, tí mo jẹ́ representative, tí mo represent Alhaji Saheed Òṣùpá, tí gbogbo wa mọ̀ sí Ọ̀gbìn Olúfimọ́ wa. We are about five of us tí a represent, but I'm just one of the lawyer. Mo wà lára lawyer tí a represent.
Ẹ a rí wọ́n sọ wípé wọ́n ti fún Portable ní béèlì. Kí nìdí tí wọ́n fi fún ní béèlì? Ǹjẹ́ ẹ̀yin ò ṣe ẹ pé àtakò sí béèlì náà nílé ẹjọ́ ni?
Well, kì í ṣe pé a pe àtakò sí, ṣùgbọ́n irú ẹ̀sùn tí wọ́n fi kan Portable, ó wà ordinarily bailable, is a bailable offence, léyìí tó túmọ̀ sí pé the court ní discretion, ìyẹn agbára láti decide ní in one way or the other, bí a kàn fún ní bẹ́ẹ̀lì àbí kàn máa fún ní bẹ́ẹ̀lì. Ṣùgbọ́n ní on our own part, lọ́dọ̀ tiwa, àwa tako wípé kí ilé ẹjọ́ fún ní bẹ́ẹ̀lì, ṣùgbọ́n ilé ẹjọ́ rí i pé àwọn nídìí láti fún ní bẹ́ẹ̀lì, ilé ẹjọ́ fi fún ní bẹ́ẹ̀lì.
Ẹ ṣé púpọ̀. Tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, orí ìkànnì BBC Yorùbá la wà ní ilé ẹjọ́ Upper Area, níbi tí wọ́n ti parí ìgbẹ́jọ́ tí Alhaji Saheed Òṣùpá tí ó pe Portable Ọmọ Ọlálọmí fún ẹ̀sùn ìbanilórúkọjẹ́. Ní báyìí, Portable sì wà ní ilé ẹjọ́ láti rí wípé wọ́n parí ohun gbogbo tí béèlì rẹ̀ pè fún kí ó tó di pé ó lè lọ sílé. Orí ìkànnì BBC Yorùbá la wà. Orí ìkànnì BBC Yorùbá la wà. Gẹ́gẹ́ bí àṣà wa ní orí ìkànnì yìí, gbogbo bí ìgbẹ́jọ́ ṣe ń lọ àti ohun gbogbo tó tún wú jáde ni a máa fi tó yín létí. Ẹ ṣé púpọ̀, ó tún di ìgbà kan náà.
Ẹ̀yin tẹ́ ń sọ pé Òṣùpá Saheed lágídí tó dá lágídí, màá ti kọ́kọ́ kìlọ̀ fún ẹ, kìlọ̀ fún ẹ, kìlọ̀ fún ẹ. Tó bá lò ya wèrè, màá wá ní mú síwìn. Reciprocation of gesture lẹ́sìn alẹ́ mi ń ṣe bó máa reciprocate gesture ni. Tó o bá ní mí lára, màá kọ́kọ́ fi é sílẹ̀, màá máa kìlọ̀ fún ẹ, kìlọ̀ fún ẹ, kìlọ̀ fún ẹ. Tó bá ti wá ń pọ̀, màá lọ bá ẹ wá ìnira tó ju ìnira lọ, màá gbé wá fún ẹ in package. Tó bá yọ mí lẹ́nu, bàbá bàbá pọ̀ la ọ̀ máa fi ẹ lẹ̀, máa máa wù ẹ́, máa máa kìlọ̀ fún ẹ, máa máa fẹjọ́ ẹ sùn. Tó bá wá jáwọ́, máa bẹ́ẹ̀ gbé ìyọnu tó ju ìyọnu lọ, máa bẹ́ẹ̀ package yẹ. Tó bá sọ pé ń pẹ́pẹ́ mi, máa ṣe pepper soup fún ẹ, àbí Indomie aláta tó máa pa ẹ lórí, wàá mọ̀ pé wèrè wà nílẹ̀.
Ó pọ̀ bí yẹ̀pẹ̀.
Sọ pé pọ̀ ọ́, àfìgbà tán padà kábánà Portable po látàrí ẹnu belebele rẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́ tí Òṣùpá Saheed fi kàn án. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, Portable sun ọgbà ẹ̀wọ̀n Òkè Kúrá nílọrin mọ́jú. Wọ́n fá irun rẹ̀ tó kùn ní ọ̀pọ̀ àwọ̀ kòdòrò. Gbajúgbajà olórin tàkasúfèé ní Badmus Habib Òkìkíọlá Portable ló ń gbatẹ́gùn lọ́gbà ẹ̀wọ̀n tó wà ní Òkè Kúrá nílùú Ìlọrin báyìí. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, irun orí rẹ̀ tí ó kùn ní oríṣiríṣi àwọ̀ ni wọ́n ti gé ní ọgbà ẹ̀wọ̀n náà, tí wọ́n sì ti fa orí Portable kòdòrò. A ó rántí pé lọ́jọ́ Ajé Monday ní iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Kwara taari Portable lọ ilé-ẹjọ́ lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́ tí àgbà olórin fújì ní Saheed Òṣùpá fi kàn án. Lótìtọ́ ní ilé-ẹjọ́ ti gba bẹ́ẹ̀lì àti onídùúró olórin náà, ṣùgbọ́n kò tí ì gba òmìnira kó máa tàtílé wá jẹ́jọ́ nítorí àwọn gbèdéke àlàkalẹ̀ bẹ́ẹ̀lì rẹ̀ tó ṣòro fún un láti rí. Níbi ìgbẹ́jọ́ náà tó wáyé lọ́jọ́ Ajé Monday, adájọ́ ní kí Portable san mílíọ̀nù 1 náírà pẹ̀lú onídùúró kan tó ní dúkìá ilẹ̀ àti alága àwọn olórin Performing Musicians Association of Nigeria, PMAN, ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara fún ilé-ẹjọ́ kó tó lè máa tàtílé wá jẹ́jọ́. Pẹ̀lú gbogbo ìgbìyànjú Portable àti àwọn ènìyàn rẹ̀, gbèdéke àlàkalẹ̀ ẹlẹ́ẹ̀kẹta yìí jẹ́ èyí tó yí bóbó fún un. Ohun tí àwọn gbọ́ ni wípé.
Alhaji Adisa Owala tí ó jẹ́ alága ẹgbẹ́ PMAN ní Kwara kọ̀ láti yọjú sí Portable láti jẹ́ onídùúró fún un. Àwọn ò mọ ìdí tí alága náà fi ṣe èyí. Àwọn kan ní ọwọ́ ti kan ọwọ́ ni, ṣùgbọ́n ohun tó dá àwọn lójú ni pé títí tí ilẹ̀ fi ṣú, kò yọjú síbẹ̀ láti dúró fún olórin tàkasúfè náà. Ìdí nìyí tí Portable ọmọ Ọlálọ́mí ṣe há sí ọgbà ẹ̀wọ̀n Òkè Kúrá. Ọ̀kan lára òṣìṣẹ́ ọgbà ẹ̀wọ̀n náà tó ní kán forúkọ bo òun láṣìírí fi tó àwọn akọ̀ròyìn létí pé Portable wà lálàáfíà ara nínú ọgbà ẹ̀wọ̀n náà tó wà. Kò sí ẹni tó lù ú tàbí fọwọ́ kàn án níbẹ̀, kódà ó tún ń forin dá àwọn lára yá ni. Gẹ́gẹ́ bí àwọn asọ́gbà ẹ̀wọ̀n ṣe wí, nǹkan ẹyọ kan tí àwọn kàn ṣe fún Portable ni pé àwọn ti fá irun orí rẹ̀. Ìdí tí àwọn sì fi ṣe èyí ni pé bí wọ́n ṣe gbé wọlé ló ń kígbe "Ògo ni mí, ògo ni mí." Bí ó ṣe ń gapá yìí ló fà á táwọn fi fá irun rẹ̀ láti lè jẹ́ kí ara rẹ̀ balẹ̀, kó má bàa máa ṣẹnu belebele nígbà tó bá jáde tán. Wọ́n ní lẹ́yìn èyí, kò sí nǹkan kan tí wọ́n fi ṣe Portable ọmọ Ọ̀làlọ́mí, ó wà lálàáfíà ara. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ní àkókò tí à ń gbé ìròyìn yìí jáde síta ni pé lẹ́yìn ọ̀pọ̀ ẹ̀bẹ̀ sí gbajúmọ̀ àgbà olórin Fuji Òṣùpá Saheed, ó ti dáríjìn Portable, wọ́n sì ti ní kí Portable máa lọ lálàáfíà láì dẹ́ṣẹ̀ mọ́, kí àlàáfíà lè jọba. Ẹ ṣé púpọ̀ fún gbígbọ́ àti.
Nígbà tí gbogbo èyí wọ́ pátápátá fún Portable, Ọmọyẹlé Sowore ló bá abẹ Saheed Òṣùpá o. Nítorí bá sọ pé òun ti túwọ̀, òun kò bá a ṣèjọ́ kankan mọ́. Ìròyìn yàjóyàjó tí a gbọ́ báyìí ni pé Portable wèrè olórin ìdààmú àdúgbò ti padà rí àánú gbà o. Wọ́n ní Ọmọyẹlé Sowore, gbajúmọ̀ oníròyìn, ẹni tí tún ṣe ajàfẹ́tọ̀ pẹ̀lú olóṣèlú tí wá Saheed Òṣùpá kan o, ó lóun ti bá Jàkí ọba orin sọ̀rọ̀, àti pé nínú ìtakùrọ̀sọ àwọn méjèèjì, gẹ́gẹ́ bí Sowore ṣe gbé sórí ìkànnì ẹ̀, ó ní mo bá Saheed Òṣùpá sọ̀rọ̀ dáadáa. Nínú ọ̀rọ̀ wa náà ni mo ti jẹ́ kí ó mọ̀ pé kì í ṣe ohun tó dára o bí àwọn ọlọ́pàá ṣe máa ń sọ ẹjọ́ tí kì í ṣe ti ìwà ọ̀daràn di ìwà ọ̀daràn mọ́ àwọn èèyàn lọ́wọ́, tí wọ́n yóò sì máa fi ìyà jẹ àwọn èèyàn ní ọ̀nà tí kò tọ́. Bẹ́ẹ̀ ni Sowore sọ pé lójú ẹsẹ̀ náà ni Òṣùpá pàpà ṣàlàyé fún mi pé òun mọ̀ọ́mọ̀ sá fún wàhálà tàbí ohun tó lè kó Portable sínú ewu ni o. Nítorí ẹ̀gbọ́n ni òun ṣe fi ọ̀rọ̀ òun tó ìjọba létí. Òun kò sì fẹ́ kí ẹnikẹ́ni máa wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ bíi pé òun lo agbára tàbí ọwọ́ òfin fi dúnkòkò mọ́ Portable. Ó ní òun ṣe iṣẹ́ ọ̀làjú ni o dípò lílo ìwà jàgídíjàgan. Èyí náà ni ó mú òun lo ìlànà òfin láti dá sí ohun tí Portable ń ṣe lórí social media nípa òun. Ju gbogbo ẹ̀ lọ, ó lóun ti wá túwọ́ nínú ẹjọ́ tí ó gbé Portable dé ọgbà ẹ̀wọ̀n ní Òkè Kúrá nílùú Ìlọrin o.
Portable ti jáde sọ̀rọ̀ o. Portable ọmọ Ọlọ́lọ́mí, lẹ́yìn ìgbà tó ti sun oorun ọjọ́ kan péré lọ́gbà ẹ̀wọ̀n nílùú Ìlọrin, ṣe ni wọ́n dán orí rẹ̀ torí kolobo. Ẹ wò ó, ó ti sọ̀rọ̀ sókè báyìí. Ó ní pé pójú àánú ti fọ́ o, pójú ìkà báyìí ló kù, pẹ́nikẹ́ni tó bá ti sọ̀rọ̀ sóhun ṣàkàṣàkà online, ó bá jẹ́ orí TikTok ní, orí WhatsApp ní, àbórí Instagram ó ní pé ṣe lòun náà lọ competition against wọn o.
Wọ́n ti ṣèkà fún mi o, so èmi náà lè ṣèkà fún anybody o. Ó kàn lọ sọ̀rọ̀ ń pa mi online àbí TikTok o, lórí Telegram o, Instagram o, you talk bad about me, wọ́n fẹ́ lọ já ẹni. I swear to God who made me, màá bá yín náwó ẹ̀. Bá to those people wey dey defamation me, dem borúkọ mi jẹ́ or you put bad comment on my page, ọgbẹ́ máa fọlọ́pàá gbé ẹ o. Wọ́n ti ṣe fún mi náà, èmi náà lè ṣe fún anybody o. Ẹ ṣáà ti bó ṣe ń lọ. Another day, another blessing. Another day, no more problem. Ẹ ṣáà mọ̀, nínú ogun lògo wà, wọ́n ní more problem, more money. Ó yá, àtúwá ṣèǹjì ẹ̀, another problem. Ó yá, God solve my problem. Another day, another blessing. God help me solve my problem. Call God, forget Adam and Eva, they dey fuck up. Call God first. Tọ́lọ́run bá ti dá ẹ lóhùn, call God. Wá to those people wey dey defamation me, dem borúkọ mi jẹ́ or you put bad comment on my page, ọgbẹ́ máa fọlọ́pàá gbé ẹ o. Wọ́n ti ṣe fún mi náà, èmi náà lè ṣe fún anybody o. Wọ́n ti ṣèkà fún mi o, so èmi náà lè ṣèkà fún anybody o. Ó kàn lọ sọ̀rọ̀ ń pa mi online àbí TikTok o, lórí Telegram o, Instagram o, you talk bad about me, wọ́n fẹ́ lọ já ẹni. I swear to God who made me, màá bá yín náwó ẹ̀. Ẹ ṣẹ́gbọ́n ìkàlọ́ ṣe fún mi náà. To those people wey dey defamation me, dem borúkọ mi jẹ́ or you put bad comment on my page, ọgbẹ́ máa fọlọ́pàá gbé ẹ o. Wọ́n ti ṣe fún mi náà, èmi náà lè ṣe fún anybody o. Wọ́n ti ṣèkà fún mi o, so èmi náà lè ṣèkà fún anybody o. Ó kàn lọ sọ̀rọ̀ ń pa mi online àbí TikTok o, lórí Telegram o, Instagram o, you talk bad about me, wọ́n fẹ́ lọ já ẹni. I swear to God who made me, màá bá yín náwó ẹ̀. Ẹ ṣẹ́gbọ́n ìkàlọ́ ṣe fún mi náà, máa ṣe fún anybody. Don't talk good about me now. Talk good about me. Say good about me. Portable Ọmọlálọ́mí Badmus Bíbò Kìkìọ́lá, tẹ́ bá ti fẹ́ sọ̀rọ̀ mi, ẹ sọ̀rọ̀ gidi pa mi.
If you talk bad about me, I swear to God who made me, my competition gba ND. Kò síbi tó bá wọ̀ ọ́ máa gbé ẹ, ògo ni mí. I swear to God. Federal government liability, ọmọ ìjọba ni mí. I swear to God who made me. Mo gbé yín débẹ̀ ni. Àgbà jẹ́jẹ́ àdègò jẹ́jẹ́ jẹ́jẹ́ lọ́mọ kó lọ o. Ìyá wèrè wà lẹ́kọ̀ọ́, bàbá wèrè wà lẹ́kọ̀ọ́. Ẹ ṣáà rẹ̀ ṣáà gbé kó lọ tí wàá gbé mi. I swear to God who made me. If you talk bad about me, kò sí dáríjì. Ẹ máa jẹ̀yà ẹ̀ṣẹ̀ yín. Ìgbà let me carry you here. No freedom of speech mọ́ o. Ló ń gbọ́. Ẹ ń pé ta ló sọ fẹ́ pọ̀fẹ́ lóhùn, kò sọ́fẹ́ lóhùn mọ́ o. Tó bá ṣe lóhùn, o máa tẹ́wọ́ sí ni. You no get money, you go get problem. You still get money, you go get problem. Ṣóhun àìní mi ni. You no know people. Okay, now you get money, you no know people. Ènìyàn lásán ènìyàn. After you get money, ọ̀tọ̀ ni you go also get money. After you come get money, you go know people. If you come know people wey no get money, you go try hustle the money, connect to people, the right people. Wey go carry you reach there, wọ́n máa gbé ẹ débẹ̀. Èmi ní fẹsẹ̀ múlẹ̀. Fẹsẹ̀ múlẹ̀ àwa wà. Fẹsẹ̀ múlẹ̀ wà. Àjẹsẹ̀ àwa wà wà. I swear to God who made me, nobody can for me. Ẹ nà kọ́lọ́ má jẹ́ kí n ṣẹni tí ó ní dáríjì mi, God. Máyà kọ́ máa wo wa mi, wọ́n ló dá mi náà, you give me this grace. Don't let them dey disgrace this grace. Don't let them dey disgrace me, God. This grace, make I dey use am dey collect money, collect motor, build house. Nǹkan ńláńlá ni mi ò fẹ́ wọ̀n lé ayé mi mọ́. Ogun ìdè bá mi jà. Ogun jàǹkáríwọ̀ bá mi jà lọ́nà, ó ti yẹ bẹ́ẹ̀. I swear to God who made you, ẹni tó bá ní ikú bá mi pàdánù kó tó déwájú mi. Ẹni tó bá ní kí tèmi da, Ọlọ́run bá ń ṣe tiẹ̀ náà dáadáa. Anybody wey talk say make my own better, make their own too better. I know no freedom of speech o, wá ṣe ibùkún máa gbé ẹ̀ ńlẹ̀ o. Ayé ìjọ mẹ́ẹ̀kọ́ yẹ òyìnbó orí ibùkún school tán lọ ní pé there is freedom of, no freedom of speech again, máa kọ́ fi school pa ọ́ fún ẹ o. Àwọn tó nínú ìwé tó kọ́ pé freedom of speech, àwọn náà lọ tún máa fi ìwé yẹn náà, wọ́n tún máa gbé jáde pé nínú law wọ́n máa fi yẹ ẹ̀rán ọ̀rán yẹ lẹ́wọ̀n. Ọlọ́run níjà ogun ẹ̀wọ̀n ó tiẹ̀. No freedom of speech again o. Ìyẹn nínú yàrá ẹ̀ o, nínú yàrá ẹ̀ ní freedom of speech. Ó bá ti no freedom of speech again.
Òṣùpá tí ń bá wà pẹ̀lú ẹ, mo wà pẹ̀lú ẹni tí ń bá sì pẹ̀lú ẹ, á jẹ́ pé mo ta kété. Ṣùgbọ́n kí n tó ta kété, máa kọ́ fún ẹ ní ìmọ̀ràn, ìmọ̀ràn gidi tó ṣe wá òun láǹfààní, kì í ṣe ti kàyéfì tó sọ wá dèèyàn yẹpẹrẹ. Tí n bá ti ń bẹ pẹ̀lú èèyàn o, Òṣùpá tí ń bá wà pẹ̀lú ẹ, mo wà pẹ̀lú ẹni tí n bá sì pẹ̀lú ẹ, á jẹ́ pé mo ta kété.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi.
Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo kan ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.